Ọ̀tá iye báyìí tí ń bẹ òun làwọn ìyàwó. Ẹ̀dàkùn ẹja underline rẹ̀, kò sí bógún ti lè kéré tó, ìyàwó òkú ọ̀jẹ̀ ní ogún ọkọ rẹ̀ o, sí bó ti lè kéré tó. Àwọn òbí méjèèjì, ìyá àti bàbá, min ahli al-fara'id. Ìyá àti bàbá òkú náà, ipò wọn ṣẹ̀rí àtò wọn sí inú àwọn tọ́lọ̀ níye báyìí tí wọn náà ni. Bọ́bá rí bákan ní circumstances kan, Olúwa ní ẹ̀ẹ́dá nǹkan ọmọ wọn sí mẹ́fà, àwọn ni wọ́n ní ìdá kan nù kíni nù mẹ́fà. Nígbà míì ọ̀kan nu wọn a máa mú 1/3, ẹ̀dá ntọ́mọ rẹ̀ ní sí mélòó, sí mẹ́ta. Àmọ́ èyí tó clear ni pé min ahali al-fara'id, min ahali al-fara'id. Àwọn ọmọ ló kù, àbí àwọn ọmọ obìnrin náà, ẹ̀tọ́ méjì làwọn ní. Wọ́n ní fàrídọ̀ tiwọn min ahali al-fara'id, tí wọ́n bá já wọn nìkan, kò lẹ́gbọ́n lọ́kùnrin, kò lábúrò ní ọkùnrin. Níbi káwọn obìnrin ọgbọ́ o, lẹ́nìkan bá ń parọ́ fún yín, lẹ́nìkan bá fẹ́ kó bá yín pé Ìsìláàmù yín yín jẹ, Ìsìláàmù bàbàrà yín púpọ̀. Àwọn tí ò jẹ́ mọ́, àwọn ní ká parọ́ wà fún o. Gbogbo ẹni tí ń pín kó bẹ̀rù Ọlọ́run, ó pín bọ́lọ̀ tí ní ó pín o. Bí òkú bá kú tí ò níjọ ọmọbìnrin kan lọ, gbogbo ń tí bàbá rẹ̀ ní òun ló ní ìdajì mẹ́, kọ́dà bó níyà, kọ́dà bí òkú bàbá rẹ̀ níyà tó níyà bàbá láyé, tóyé tó ní bàbá bàbá láyé, ọmọbìnrin yìí ló ní mélòó, ló ní mélòó, wọ́n dá nǹkan bàbá rẹ̀ sí méjì ni. Kọ́dà bí òjò ọmọ ọdún kan lọ, kọ́dà bí òjò ọmọ ọjọ́ kan lọ. Torí gbogbo àwọn àkọ́ ikù yìí, àwọn ọ̀tá Ìsìláàmù ò ní jẹ́ mọ́, ò ní jẹ́ mọ́. Mọ́ wá lọ́nà méjì lọ́lọ́run ṣe fún obìnrin tọ́jọ́ ọmọ kíni, tọ́jọ́ ọmọ òkú. Kọ́dà kò ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́n rẹ̀ àbábúrò rẹ̀ tọ́jẹ́ kíni, tọ́jọ́ ọkùnrin. Ṣe ẹgbọ́n yìí náà, opportunity tọ́mọ obìnrin ní láti jogún bàbá tó bí, ọ̀nà méjì jẹ́. Ọ̀nà kan ní tẹ̀gbọ́n rẹ̀ àbábúrò rẹ̀ tó jẹ́ ọkùnrin. Wọn ò ní wí gbogbo ilé ẹ, ó ní wọ́n máa fóbìnrin ní ìdajì ntọ́kùnrin bá gbà, èyí tí wọ́n máa wí kí. Àmọ́ àwọn yòókù ń kọ́ ara ọ̀nà tọ́lọ́run bàbá rẹ̀ yí obìnrin. Mo ní ọ̀nà méjì náà lẹni tí jogún, àwọn ahlul fara'id àti ahlu at-ta'sib àbí al-'asab. Méjèèjì lọ́mọ obìnrin ní. Bọ́bá wà lóhun nìkan, hiya min ahli al-fara'id, ó ní pẹ̀tọ́lọ̀ ti pín fún. Bọ́bá ti wá lẹ́gbọ̀n ọkùnrin àbọ́lábúrò kíni, àbúrò ọkùnrin, yóò tún bọ́ sí kíni, min ahli at-ta'sib. Èyí ò nìkan ni wọ́n máa wá polo rẹ̀ kí pé sẹ̀rí ayé ni wọ́n máa fóbìnrin ní ìdajì kíni ìtọ́ bá fọkùnrin, ayé fi hali at-ta'sib faqat. Ìjọba di pé a ọlẹ́gbọ̀n lọ́kùnrin, ọlábúrò lọ́kùnrin, ìjọ òun ni gbogbo wọn wà á di kíni, min ahli ta'sib. Opportunity yìí àwọn ẹ̀gbọ́n rẹ̀ yìí ò ní táwọn jọkùnrin. Ìmọ̀lọ́lọ́ ń tó àwọn sí àwọn tí nǹkan bá ṣe kíni, tí nǹkan bá ṣẹ́kù lẹ̀, bí ó bá sì ṣẹ́kù mọ́, kò ṣẹ́kù náà nù. Èyí tí wọ́n wá ń wí kì í náà ìgbìn, torí bọ́ bá ti dìbà ń lóòótọ́ nínú ṣẹ̀ríà, bọ́mọ obìnrin bá ti kú nípò min ahli al-fara'id, a sì ti sọ̀dí tí jẹ́ ó dì bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ọwọ́ adi min ahli at-ta'sib, ọwọ́ adi kó wọn àtẹ̀gbọ́n rẹ̀ àbówọn àti kíni, àbúrò rẹ̀ ni wọ́n jọ pín nǹkan bàbá wọn. Ṣẹ̀ríà wa fojú mi wò ó, Ìnáwó kan ẹnìkan jẹ nìkan lọ́nu yìí. Bàbá dálẹ̀ nísìnyí pé tọ́ bàbá jẹ gbèsè o. Ẹ̀yin náà máa bá àwọn àbúrò yín, àwọn ẹ̀gbọ́n yín obìnrin ó ti máa gbé tọ́ sẹ́mọ̀kílì ọkọ̀ làwá wà o. Bẹ́ẹ̀ bá ti ṣe wọ́n ní àwọn dádì wọ́n ní ṣọ́ọ̀pù wọn ti mẹ́kí ní wọn ò tí sanwó látọdún 2 o. Ẹ̀yin náà mẹ́ni ọkàn, ẹni ọkàn jù ní dání lọmọkùnrin bọ́lọ̀ ti tónù. Gbogbo ntí bàbá yín bá ẹjọ́ tí Abdullahi kú, tí í ṣe bàbá Jabir ibn Abdullah, kí n yà lọ bẹ̀ wọn, sọ̀hábì ànábì làwọn méjèèjì. Abdullahi jẹ gbèsè kalẹ̀ lọ́pọ̀ díẹ̀. Ọrùn ta ni gbogbo ẹ̀ wọ̀ sí? Ọrùn Abdullahi. Tóbi débi ipá ànábì fi wá ń ṣàdúrà fún pọ́lọ́wọ́ bọ̀ gbé, ọlọ́wọ́ bọ̀ gbé. Ìdínú tíṣẹ̀rí àfi níjọ́ bá ti di pé ọmọbìnrin àtẹ̀gbọ́n rẹ̀ tọ́jọ́kùnrin, àbẹ́gbọ́n àbábúrò rẹ̀ tọ́jọ́kùnrin ni wọ́n jọ pín nǹkan òbí wọn. Á dọ́bùn tí ẹ bá fún ọmọ obìnrin, òun ní kẹ́ fún kíni, kẹ́ fún ọmọkùnrin. Nítorí kíni? Bí díútì yẹn bá ti tó, ojúṣe bá ti tó nù ṣẹ̀ríà, òun náà là á fún nírú ráìtì tí ó lè fi gbé ojúṣe. Kò sí adúgbọ́fọ́lọ́n tọ́lọ̀ ṣe wá mùsùlùmí. Àmọ́ kọ́dà àwọn tí èsè mùsùlùmí mọ̀ pé kò sẹ́sìn tó ní déédéé tó Ìsìláàmù. A wà ní gathering àwọn ẹlẹ́kọ̀ọ́jọ́ kan, ẹnìkan ń ṣe defense PhD in law. Wọ́n wá pe àwọn àgbà onímọ̀, àwọn professors. Ẹni yìí òfin lọ́kọ ìwé rẹ̀ lé lórí, àmọ́ yóò wá sọ oríṣiríṣi òfin ọkọ̀ ń pa bó wọ́n ti jogún nínú òfin Ìsìláàmù, nínú òfin Èkó, nínú òfin traditional, ọ̀sọ̀ ti Ìgbò, ọ̀sọ̀ ti Haúsá, ọ̀sọ̀ ti Yorùbá. Ọ̀kan náà àwọn àgbà onímọ̀ tó wà mẹ́jọ náà, òun ló wá sọ̀rọ̀. Ó ní ẹ máa wo àbòsí o. Bàbá náà wọ́n sì ń bẹ dì sí náà, wọ́n gbọ́dọ̀ tó rìtáyà. Àwọn àlùfáà wa, aṣíwájú wa ni wọ́n. Ahlan wa sahlan. Ẹ̀lẹ́ ṣe ká Abdurrauf nù ẹ wọlé. Ahlan wa sahlan. Sheikh Abdurrauf láti DC. Ẹ̀lẹ́ ẹ wá ṣe nǹkan lọ rí. Ọ̀dà lọ́wọ́ fún yín sí.
Bàtà kọjá wọn alẹ́ lẹ́sìn lẹ́jọ́ la ní ká dókè.
Ọlọ́wọ́ sàpẹlẹ jazakumullahu khairan. Ẹ̀yin tẹ́ ẹ̀ àbá. Alaikum salam. Alaikum salam. Alaikum salam. Bẹ́ẹ̀ ọlọ́wọ́ sàpẹlẹ. Ọ̀dà gbogbo tí pátápátá. Barakallahu fikum. Fi amanillah. Assalamu alaikum. Ẹ ṣeun. Ọlọ́wọ́ jẹ́ bá rí dáadáa o. Gẹ́gẹ́ bí àlàyé tá ń ṣe bọ̀, pòfẹ́sọ̀ yìí mo fẹ́ rántí ó kọ wọn ni Professor Naya Sada. Àwọn ni nígbà yẹn Deputy Vice Chancellor Ahmadu Bello University ní Zaria. Wọ́n wá ní ẹ máa wà bò sí o. Àwọn ní ẹni tá ń pè ní ẹ̀yin tẹ́ ń bẹ yunifásitì ẹ mọ̀ kan pé kíní kan ní external examiner. Examiner làwọn. Èmi jẹ́ internal examiner. Wọ́n ní ẹ máa wà bò sí o. Ẹni wọ́n sọ kalẹ̀ yìí o. Òfin tèèbó ọfààyè gba kéèyàn bímọ obìnrin kó sọ pé kọ́bọ̀ ẹ̀ gbọ́dọ̀ fún owó òun tóun bá kú. Bẹ́ẹ̀ òfin èbó gbàyàn láyè kọ́kọ́ wíìlì kalẹ̀ wípé òun bímọ obìnrin lóòótọ́, àmọ́ hankachifi ló kéré jù nù nǹkan òun.
Ẹ gbọ́dọ̀ ṣe kíní, ẹ gbọ́dọ̀ fún wọn, sì ló ní ráìtì àti ṣe bẹ́ẹ̀, ẹnìkan ò ní bú. Bàbá yìí wá ní ẹnu ẹni tó fi rẹ̀ wí báyìí sọ́gba kọ́ máa criticize òfin tó ní bó ti lè wọ́ mọ́ ọmọ yìí ló ní ìdajì nínú nǹkan bàbá rẹ̀ ṣẹ̀ríà nù. Sẹ́nu ẹnu rú ẹni bẹ́ẹ̀ gbà á kọ́ sẹ̀sẹ̀ máa wá gbin ẹ máa fún nídajì tọkùnrin. Ìwọ tó fi tiẹ̀ ní ọmọ fún rárá ń kọ́, dẹ́nìkan ò sì lè yẹ lọ́wọ́ ẹ̀ wò. Mo sọ ilé yìí ká fi lè máa dúpẹ́ fọlọ́run ní o. Ọgbẹ́ni Ọlọ́run bá fọ̀nà Ìsìláàmù mà ká dúpẹ́ fọlọ́run. Àwọn tí ò tí ì fi mà, ọlọ́mọsà bá wa fi mọ̀ wọ́n o, ọlọ́mọsà bá wa fi mọ̀ wọ́n o, ọmọlọ́mọdé wa náà sí náà ẹ̀lẹ́ náà. Mo rò pé ó ti yanjú báwọn. Wallahu ta'ala a'lam.
Wọ́n ní ìbéèrè lábẹ́ tí a bá ti béèrè tó ní wọ́n àwọn àkàlẹ̀ ìlọ́pọ̀ ìtọ́pọ̀ owó ọlọ́pàá àti ìlú wọ́n ní iṣẹ́ hajj, wọ́n ní àwọn àfáà kan sàlàyé lọ́nà mẹ́ta láti sí iṣẹ́ hajj.
Náà.
Wọ́n náà fi hajj kan ní hajj ifrad, hajj àti at-tamattu àti al-ifrad.
Náà.
Wọ́n ní sí mẹ́tẹ̀ẹ̀ta ni ẹgbẹ́ kan ní ẹgbẹ́ pé ọ̀kan ló lórí, ọ̀kan ló lórí. Ní ìbéèrè àwọn pé síkè bá ní sallallahu alaihi wasallam síkè fún òun náà lọ́wọ́ ni àbí ọ̀kan lànàbí mú wá, àwọn àfáà fi méjì kan débi pé tó bá tó máa ṣẹlẹ̀ pé ilé ní olórí ọ̀gbọ́dọ̀ sí àbí wọn jàmbára pé ilé ọ̀gbọ́dọ̀ sí tí ó dà ní ìsìn yẹn. Wọ́n sì méjì yòókù sáà níbi sí ẹ̀bá ò wọ́n tẹ́lá tó bá wọn yẹn lẹ́lẹ̀ wọ́n sì ń ṣe lẹ́lẹ̀.
Àmín wa iyyakum. Ṣé gbọ́ béèrè àbí ń tún yín bá yín wí? Ìbéèrè ìmáàmù ni pé àwọn èèyàn ń béèrè pé àwọn ń gbọ́ pé ọ̀nà mẹ́ta là gbà ṣe hajj. Ìbéèrè yìí ó sì bọ́ sásìkò hajj náà ń súnmọ́. Inú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a gbà ṣe hajj yìí, wọ́n ní wọ́n ń pè kan ní ìfúrọ́dù, wọ́n ń pè kan ní tamattu', wọ́n ń pè kan ní qiran. Bẹ́ẹ̀ lórí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà ní bẹ́ẹ̀ nù ṣẹ̀ríà. Bọ̀tí béèrè ni pé èwo là nẹ́bí ṣe ń bẹ́? Ṣé kìí ṣe kọ́kan là nẹ́bí ṣe? Torí ẹni tó béèrè béèrè yìí náà ó ń là ká ìní o. Ọmọ pé ájì kan péré là nẹ́bí ṣe láyé sallallahu alaihi wasallam. Tààbà pé ń gbò ṣe léyìí lọ́dún yìí, ó tún wá di ìgbà míì ó tún ṣe eléyìí, ó tún dẹ̀ míì ó tún ṣe èyí tí ò rújú ni pé ájì mélòó là nẹ́bí ṣe? Ájì kan náà ló ṣe. Kọ́mọ́ á dàbí ìgbà tó yẹ pé ájì kan là nẹ́bí ṣe, àwọn àfáà sọ ọ́ di mẹ́ta mọ́ wa lọ́wọ́, wọ́n fi méjì tí wọ́n kún. Àbí bẹ́ẹ̀ ti béèrè náà kọ́? Àkọ́kọ́ àwọn àlùfáà, tá a bá ń pa àwọn àlùfáà, ìyẹn nípa àwọn àlùfáà òǹṣẹ̀ríà. Níbi eléyà bí mi kí kókó kálukọ́ lọ mọ̀ o, wọ́n yẹ fi nǹkan kẹ́sìn o. Àwọn àlùfáà tọlọ́hun wọ́n yẹ fi gíní, wọ́n yẹ fi, àwọn ni wọ́n máa takò ẹni tí ń bá lẹ̀ nǹkan mẹ́sìn. Àwọn ni wọ́n máa takò ẹni tí ń bá ṣe bídíà. A sì tún wá káwọn náà má di gíní, má di bídíà. Àlàyé tí ọkàn wa yẹ kí a ṣe òun lákàn ṣe. Ájì kan là nẹ́bí ṣe, mo ti wí. Àmọ́ lójú ayé ànẹ́bí ńgbà tí ń ṣe ájì yìí náà, ó fáwọn èèyàn láàyè pé wọ́n ṣe méjèèjì tó kù, sallallahu alayhi wa sallam. Ó fáwọn èèyàn láàyè, ó sọ fún wọn pé ẹ̀yin lè ṣe báyìí, ẹ̀yin lè ṣe báyìí. Mẹ́tẹ̀ẹ̀ta yìí làwọn sọ̀hábì ànẹ́bí ṣe lójú tani? Lójú ànẹ́bí sallallahu alayhi wa sallam. Kíni ń jẹ́ ájì ìfọ́rọ́dù? Mọ̀rọ̀pá ẹ̀bẹ̀rẹ̀ àkọ́kọ́ àti dáhùn yìí hùn, kìí ṣe báwọn àfáà lọ sọ di mẹ́ta o. Ẹ́ Mẹ́tẹ̀ẹ̀ta náà ní bẹ lójú ayé anabi sallallahu alaihi wasallam. Àmọ́ hajj kan náà lànàbì ṣe kíni? Lànàbì ṣe. Hajj kan lànàbì ṣe. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tá ànábì ṣe ń bẹ́ẹ̀, òun là ń pè ní kìrọ́ọ̀nù. Àmọ́ ya kọ́ ṣàlàyé kí ni ìyàtọ̀ mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn tó mọ bó lànàbì ṣe jẹ́ sallallahu alayhi wa sallam. Ẹ̀rí tá ń pè ní hajju ìfúrọ́dù, òun ni hajj sọ hajj nìkan tí ò ní ní umra nù. Ìtumọ̀ ẹ̀ ni pé bẹ́yẹn bá dà níyàn pé mo fẹ́ ṣe hajj, mo sì fẹ́ ṣe umra. Bọ́ bá fẹ́ ṣe hajj ìfúrọ́dù, ó gbé harami, ó dà níyàn, ó ṣe làbáyíká, hajj nìkan ló dà níyàn kó fẹ́ ṣe. Ó wá padà wálé rẹ̀ bọ́ bá parí gíní, bọ́ bá parí hajj, ó wá wá tíkẹ́ẹ̀tì míì, ó lọ ṣe umra. Bọ́bá ìpé méjèèjì ló wù ọ́ tó fẹ́ ṣe, ò ní kìí ṣe pé ìrìn àjò kan ló ti ṣe gíní, ló ti ṣe méjèèjì. Ìtumọ̀ ìfọ́rọ́dù gbogbo ẹ̀yà alálàájì tẹ̀ múra hajj, Ọlọ́run ó ṣe rọrùn. Sẹ́ràn méjèèjì yòókù ntí wọ́n yàtọ̀ ni pé kò nídìí ọ padà wálé ọ wá ra tíkẹ́ẹ̀tì míì, ò nídìí ọgbà visa míì. Ẹ̀ẹ̀kan tó tíráàbù lọ Mẹ́kà Mẹ́dínà náà, ọ ní àǹfààní òsì ájì àti gíní àti umura papọ̀. Òun làwọn méjèèjì yòókù. Bó làwọn méjèèjì náà ti wá yàtọ̀ tá a fi kẹ̀kan pé ọ̀kan làwọn, àwọn náà ṣe kan. Àmọ́ tó kó wọn pọ̀ ni mo ti wíhun. Kí ló kó wọn pọ̀? Ọ pa ájì àti nírìn àjò mélòó? Ìrìn àjò ẹyọ kan. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣe hajj tamattu, ọ̀kan nu méjèèjì, yọ dàníyàn umra nígbà tí oṣù hajj ti bẹ̀rẹ̀. Nígbà tí kíni tóṣù hajj ti bẹ̀rẹ̀. Ìbéèrè, ńgbà oṣù hajj bẹ̀rẹ̀? Oṣù hajj ti bẹ̀rẹ̀ láti gbà tá a wà yìí. Èèyàn lè lọ hajj, ó lè dà ní hajj láti sìn kọ̀ọ̀kan ní tí gàràfà ọdọjọ́ kíni, ọdọjọ́ àràfà ni. Bẹ́ẹ̀ bá lọ múra nísìnyí tó sì fẹ́ ṣe tamattu, ọ̀pọ̀síbù. Ntí ọkàn ṣe ni pé àkọ́kọ́ àníyàn tí ọkọ̀ dà làníyàn umra, ò ní ti dàníyàn hajj. Àníyàn umra sọ, ó sì ṣiṣẹ́ umra yóò pé. Bọ́ bá wá parí iṣẹ́ umra, ó wá bọ́ra lẹ̀, ò ní wálé o. O ti mọ̀ pé tó fẹ́ ṣe ìrìn àjò kan yìí náà ní ọ̀fẹ́ kókò. Àmọ́ bọ́ra lẹ̀, ọmọ gẹ̀fìlà rẹ, ọmọ wàgbádà rẹ, kọ́dà bí wà àti ìyàwó rẹ lẹ bá wà ní ìrìn àjò, ẹlẹ́tọ̀ àti súnmọ́ra yìí bẹ́ẹ̀ bá ti bọ́ra lẹ̀ kó nínú kíni, nínú múra yìí. Ẹ máa wá retí ijọ́ tí wọ́n ní á oṣù ájì ti lé o, ìyẹn ni pé ṣe ájì fẹ́ bẹ̀rẹ̀ o, tí ń jẹ́ pé ẹjọ́ kẹjọ oṣù Dhul-Hijjah, Àràfá kọ̀la. Ẹ wàá tún aṣọ, ẹ tún àníyàn yín, ẹ tún ṣe kíni, ẹ tún gbé. Àníyàn wo lẹ́ wàá dà ńjọ́hun? Ńjọ́hun lẹ́ tó dà níyàn mo fẹ́ ṣe hajj. Torí ẹ jẹ́ kí a sọ o, ẹlòmíọ̀ kọ̀mọ̀yàtọ̀ tàmọ́tò yẹ àti kìrọ́ọ̀nù tó kù tá a ṣàlàyé ẹ o. Wọ́n jọra wọn lọ́nà wo? Ọ̀nà wo wọ́n jọra wọn? Ìrìn àjò kan náà ló ti ṣe méjèèjì. Àmọ́ bọ́ bá ti èyí tó kọ́kọ́ ṣe ń múra, tó wà firi, tó bọ̀ra lẹ̀, tó máa retí ijọ́ tí ájì ọ bẹ̀rẹ̀, kí ni wọ́n ń pè yín jàmá? Tamattu. Ìrìn ẹlẹ́ẹ̀kẹta, òun fẹ́ fara pẹ́ tamattu, ó sì fẹ́ fara pẹ́ ìfúrọ́dù. Sórí láti jọ́ tó bá ti gbàníyàn tó ti fẹ́ kó lé nírú àsìkò yìí, àníyàn méjì ló dà papọ̀. Ní ń jẹ́ kìrọ́nù, àníyàn mélòó? Àti umura àti hajj. Nítorí pé o gbọ́dọ̀ bọ́ ìrámù kalẹ̀ ọdẹ̀yìn Àràfá.
Wọ́n lọ wá mọ bó ti dì í. Sọmọkẹ́ bí yẹn bá lọ tó dà níyàn kìrọ́nù láti sìn, ó ti mọ̀ pé wọ́n wà nù ìhìrọ́mù fún kínní oṣù kan àtọjọ́ díẹ̀. Àràfá lónìí ó sì kó oṣù kan àti kíní. Kí lè dé ti Dhul-Qa'dah lónìí? Ẹ́ òní ní 8. Àjẹpá Àràfá kó oṣù kan àtijọ́ kan, ẹ̀yin ó ti múra kalẹ̀. Ẹlòmílẹ̀ wa bẹ̀rẹ̀ ká aṣọ kan fún oṣù kan yóò ti dọ̀tí. O lè máa chẹ́ǹjì ìhìrámù, o lè kó mẹ́ta lọ́wọ́, lè kó mẹ́rin lọ́wọ́, àmọ́ ò gbọ́dọ̀ wá gbádà o, ò gbọ́dọ̀ wọ ṣòkòtò o, ò gbọ́dọ̀ fárí o, ò gbọ́dọ̀ gé kánná o, torí pé ọ wà nínú kíni. Kí ló fà á? Àníyàn mélòó ló dà? Hajj àti kíni? Umra lẹ́ẹ̀kan náà. Só ti yé báyẹn? N ti ń jẹ́ hajj mẹ́tẹ̀ẹ̀ta nù. Bẹ́ẹ̀ bá wá ṣe Hajj ìfọ́rọ́dù, tó ṣe Hajj nìkan, kò ní dandan kó pẹran tá ń pè ní hadiyu, ẹran àdáyá tí Yorùbá máa ń pè ní ẹran àdáyá, ẹran kíni? Hadiyu. Àmẹ́ni ọba sì kan nu méjèèjì tọ̀hún, tamattu' aw qiran, wájibu, dandan ni kó pa kíni? Kó pa ẹran hadiyu. Jama, ẹran hadiyu yàtọ̀ fẹ́ran léyà o. Ẹlòmíì ọmọ o, yóò lóhun ìwọlé ya, ó sì ṣe tamattu' kò pẹran. Ẹlòmíì ṣe kìrọ́nù kò pẹran, wọ́n ní kí ló dé Alájí ọlá òun ìwọlé ya. Ọ̀tọ̀ níléyà, ọ̀tọ̀ lẹ́ran kíni? Hadiyu. Kí là ń torí ẹ̀ pa hadiyu? A Ọlọ́run, ntí ń torí ẹ̀ lọ lẹ́ẹ̀mejì, tí ń ra tíkẹ́ẹ̀tì méjì, tí ń ṣe wàhálà fíṣẹ̀ méjì, ẹ̀kan náà ló ní ó rọrùn fún mi. Ọ fẹ́ràn ní dúpẹ́ ọlọ́fọ́lọ́run. Bẹ́ẹ̀ yẹn bá ṣe tamattu', àbóṣe kíni? Àbóṣe hadiyu. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ṣe ìfọ́rọ́dù jàmá, kò ní dandan kó pa hadiyu o. Àmọ́ lè ṣe sàárà, ó lè pẹran o, àpé kò lè pẹran o, àmọ́ kìí ṣe dandan kó pa kíni? Kó pẹran hadiyu. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ẹran tí wọ́n là anabi pa nígbà tó lọ hajj, ẹran bíi 100, ọ̀kan náà sì ní dandan tá anabi gbọ́dọ̀ pa. Torí pé mo ti wí, irú hajj wo la anabi ṣe? Ẹ ti gbàgbé? Kìrọ́nù òní hajj àti kíni? Àti umra papọ̀. Èyí wọ́n máa wò kó lé, èyí ń la anabi ṣe. Ẹ̀kan náà la anabi wọnú ihramu hajj àti kíni? Àti umra papọ̀. Ẹni ó tún ṣe kìrọ́nù yìí pẹ̀lú anabi sallallahu alaihi wasallam lọ́dún tá anabi ṣe, òun ni Aliyu bin Abi Talib radiyallahu ta'ala. Ó sì nídìí, torí káwọn jẹ́gẹ́jẹ́gẹ́ kan má sàásà bẹ́ẹ̀ yìí ń pé àti ń wí tẹ́lẹ̀ pé Àlí náà lọ́kàn rárá o, ká yẹn bẹ̀ wọ́n o. Anabi rán Àlí iṣẹ́ lọlẹ̀ Yamani, kò bá anabi kú ní Madina ńjọ́ tí wọ́n ń bọ̀ ní kíni? Ní hajj. Iṣẹ́ anabi bá a pé wàá pàdé mi ní Maka ni. Kìí sì sáyé fóònù. Àlíyù ní ìgbà tó ń wá dé mẹ́kọ́ọ̀tù, ọ̀tọ̀ níbi tó wọ́n gbà wọlé, ọ̀tọ̀ níbi tá anabi ó gbà wọlé, wọn ò lè pàdé. Anabi ń bọ̀ láti Madina, níbo ni mẹ́kọ́ọ̀tù tà anabi? Dhul Hulayfa. Àlíyù ń bọ̀ láti Yamani, kí ni mẹ́kọ́ọ̀tù tiẹ̀? Kọ́rùnù Yalamlam ní abẹ́ kọ́rùnù Yalamlamu, Kọ́rùnù Manazil ní tara Najidu, Juhfa ní tàwa Áfíríkà ń bí. Gbogbo ẹ̀ la Nábì yàn kalẹ̀ sallallahu alaihi wasallam. Ní kúkúrú, Àlí nígbà tó ń dé mẹ́kọ́ọ̀tù, òun ọ̀mọ́rú àníyàn tó wọ́n dá. Ẹ wá wo ọgbọ́n, òye àti hekima àwọn sọ̀hábí ànábì. Ó lóun wá wí fọ́lọ́run pé mọ́ dà ní ẹ̀rọ ajídá ànábì bá dá. Mọ́ dà ní ẹ̀rọ gíní èrò ají tí kò sì mọ́rọ̀ àníyàn tá ànábì dá.
Àmọ́ ní irú ètò bá ṣe gan-an, èmi náà ó ṣe. Nígbà wọn wá pàdé tán lọ́wọ́ á mọ̀ pé kí ni kẹrọ́nù lànàbí dà lánìyàn, dandan ni òun náà gbọ́dọ̀ tún ṣe nǹkan míì ma. Torí ńgbà tá a wí òun pé àlì ṣe kẹrọ́nù pẹ̀lú ànábì, káwọn wí kú wí kan ọmọ tó ti bẹ̀ ń wọlé pé àti wí náà bá lè ṣẹgbẹ́ gbogbo wọn. Ó ní tọ́fà o, ó ní tó ṣe kí ni, ó ní tọ́fà. Èwo ló kú tá a ti dáhùn ló béèrè yìí sí? Gbogbo ẹ̀ la ti dáhùn. Alhamdulillah. Torí náà bó ti jẹ́ nù o, mẹ́tẹ̀ẹ̀ta ní ń bẹ lójú ayé anabi sallallahu alaihi wasallam. Kódà anabi sallallahu alaihi wasallam, gbogbo àwọn tí ó ṣe báyìí ti ṣe lọ́dún yìí, tani ó rí anabi dá àníyàn darú anabi dá anabi darú àníyàn kan tó náà ní fẹ́ darú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábí irú àníyàn yìí làwọn náà dá láwọn tí wọ́n rí anabi tí wọ́n jọ rìn sallallahu alaihi wasallam. Wọ́n wá wà lórí àníyàn yìí, wọ́n fi wọ Mẹ́kà. Nígbà wọ́n wá wọ Mẹ́kà, èsì inú pé àwọn àfáà kò fi kún o. Ànábì fúnra rẹ̀ sallallahu alaihi wasallam ló wá kéde fún gbogbo wọn pé gbogbo ẹ̀yin tẹ́ dà ní Hajj àti umra papọ̀, ẹ bọ́ra lẹ̀ bẹ́ẹ̀ bá ti ṣe umra tán o. Ìyẹn ni pé ẹ sọ ọ́ di kíni? Tamattu yìí. Ànábì gan ló wí fún wọn bẹ́ẹ̀, àáfàá kan kó fi kún sallallahu alaihi wasallam pé a ntí Ọlọ́run fi hàn mí nísìnyí ni pé ẹ bọ́ra lẹ̀ bẹ́ẹ̀ bá ṣe kíni, bẹ́ẹ̀ bá ṣe múra tán, kẹ́ ẹ máa wá retí ájì. Sẹ́mi pé béèrè ni pé ẹ̀yin ọ̀bọ́ra lẹ̀, ànábì retí kí nǹkan dàrú kó tó máa yàn án. Gbogbo ẹ̀yin àfa, ẹ̀yin náà mójútó àárín ni. Òun làwa náà ń gbìyànjú ẹ̀rí bàbá ti wí nǹkan kan, á ní ẹni tí wọ́n bá fẹ́ sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á sáré yàn bá nẹ́bi tí ì ṣe lò ó. Ẹ má dàrú ju kalẹ̀ fáwọn èèyàn o. Ọlọ́mọṣáájú gbọ́wọ́ ju ànábì o sallallahu alaihi wasallam. Ànábì náà ní tí sáré yàn pé ẹ̀rẹ́ mi ntí òde mi ọ bọ́ra lẹ̀ bí mo ti ní ẹ ṣe kí ni kẹ́ bọ́ra lẹ̀ ni pé ẹran àdáyà mi, ẹran adìyù mi, ẹbẹ́ rí pé mo mú lọ́wọ́ láti kíni, láti Madina ni. Lawla annani suqtul hadiya, tí ì bá ṣe pé mo ti mú ẹran àdáyà tí mo ti dà ní ẹkẹrọ́nù sí láti Madina, èmi náà bá bọ́ra lẹ̀ bí tìyín náà. Torí náà gbogbo ẹni tí ó bá mẹ́ran lọ́wọ́ nù yín kó ṣe kíni, ó bọ́ra lẹ̀. Èyí ń fi rìn lẹ pé àáfàá kan kó fi kún lẹ́yìn tani, lẹ́yìn anabi sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ wa wà láàrin àwọn onímọ̀, èwo ló dáa jù nínú mẹ́tẹ̀ẹ̀ta? Àwọn àlùfáà fi máa hanra wọn bẹ́ẹ̀. Àmọ́ èyí tó rinlẹ̀ ni pé ẹnìkan ò gbọ́dọ̀ kọ̀fẹ́ nìkan pé èyí ṣe tó fẹ́ ṣerú eléyìí. Gbogbo ẹni tí ń bá ń ṣe bí aláṣẹ tọ́ra ara àwọn kan tí ń múra lónìí pé irú eléyìí ló gbọ́dọ̀ ṣe àṣejù nínú ẹ̀sìn. Ijma'u salaf wal khalaf, ìjìmáwò àwọn àlùfáà tó ti lọ, kọ́dà àwọn tó lọ láìpẹ́, ìjìmáwò wọn bó ti wà látọjú ayé ànábì ni pé ọ̀nà mẹ́ta ní iṣẹ́ kínní, iṣẹ́ Hajj. Wal ijma'u hujja, ẹnìkan ò gbọ́dọ̀ pé èyí ṣe tó ń ṣe ìfọ̀rọ̀dún, èyí ṣe tó ń ṣe kìrọ́nù, èyí ṣe tó ń ṣe tàmátùn yìí. Àmọ́ àwọn tí mo ní wọ́n fẹ́ máa rò ó iná kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àmọ́ lọ́n ti pa náà lánàá, bẹ́ẹ̀ nìkan bá tún fẹ́ wú lónìí ní ká kìlọ̀ fún. Ẹ jẹ́ ń pàtàn kan fún yín níta táwọn àlùfáà wa pa fáwọn náà. Àlùfáà gbà tí Olúwa fi ṣàánú ayé nínú àwọn àlùfáà tọ́lọ̀ ń fi ṣàánú ayé, tọ́lọ̀ wa ní ó jẹ́ pé láfíríkà ń bì ni wọ́n ti bí àwọn. Gbogbo bá ti ń gbúrò àwọn àlùfáà àgbàlagbà yé, Sheikh Muhammad Al-Amin Ash-Shinqiti Al-Jakani alayhi rahmatullah. Allah, inú àwọn àlùfáà tọ́lọ̀ ń ṣàánú ayé ni, pẹ̀lú mà, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Bàbá Muhammad Al-Amin Shinkiti kú ní 1973. 1973. Kọ́dà wọ́n wà ní hajj náà wọ́n kú. Wọ́n parí hajj tán, wọ́n padà dé Madina. Mákà náà lọ́lọ́ ní ìtún dé bá wọn. Ó fi hàn pé ní hajj tí wọ́n ṣe kányìn náà nù ní ti 1973. Àwọn ọmọ kéwú wọn tó súnmọ́ wọn, gbogbo àwọn ọmọ kéwú wọn, àfáà tiwa ni wọ́n o. Kọ́dà ọmọ bíbí inú wọn, àfáà mi ni wọn. Bàbá yìí wọ́n fi àwọn àgbà àfáà ńláńlá méjì ni wọ́n fi lẹ̀ sáyé. Bàbá wa Sheikh Muhammad al-Mukhtar ibn Muhammad al-Amin, bàbá wa Sheikh Abdullah ibn Muhammad al-Amin al-Shinqiti, àgbà àgbà àfáà ni wọ́n. Bàbá Muhammad al-Mukhtar, bọ́rọ̀ bá dọ̀rọ̀ usulul fiqi, wájú ni wọ́n wà. Bàbá wa Abdullah, bọ́rọ̀ bá dọ̀rọ̀ tafsiru, wájú ni wọ́n wà. Àwọn èèyàn wá ní tí bàbá Muhammad al-Amin ní mọ́jù láyé náà ní kéwú méjèèjì. Usulu, wọ́n ma kéwú mi náà o. Àmẹ́ni tí ó fọwọ́rọ́ bàbá sẹ́yìn bí usulu àbí bí tafsiru kò sí nígbà ayé wọn, tí gbogbo àwọn afáà náà gbà bẹ́ẹ̀. Ọlọ́run sì ṣàánú wọn, Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa náà, ó ṣàlékún àánú rẹ̀. Wọ́n ní bí ìgbà tó yẹ pé bàbá yìí ló pin ni, Ọlọ́run ló sì pin, ọ̀kan wá di àgbà àfáà nù usulu, ọ̀kan di àgbà àfáà nù kíni, inú tafsiru. Alhamdulillah, àfáà tèmi làwọn méjèèjì. Mo ní ìtàn tí mo fẹ́ pa fún yín. 1973 yìí tí bàbá ṣe hajj tọ́lọ̀ ní títún dé yìí, ó wà recorded, àwọn ọmọ kéwu wọn tó wà pẹ̀lú wọn. Tàbá ńlá àwọn ọmọ kéwu wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà àfáà ní Saudi, wọ́n gbà pọ̀ ọmọ kéwu bàbá Muhammad Al-Amin làwọn. Gbogbo àwọn bàbá wa Ibn Uthaymin, kọ́dà òfin mọ́ bàbá wa Ibn Baz, wọ́n gbà pé ní kéwu kan táwọn ké lọ́dọ̀ Sheikh Muhammad Al-Amin, àgbà àfáà ni wọ́n. Àmọ́ irọ́ ni wọ́n o. Ẹ̀kọ́ kan tó nù táwọ̀ ọ̀fẹ́ nímọ́ lónìí, àwọn ọ̀rọ̀ náà máa kéwú lọ́dọ̀ kíni, lọ́dọ̀ ara wọn. Bàbá Muhammad Al-Amin báwọn náà bá ń sọ̀rọ̀ bàbá Bin Baz bí ipa àfa àwọn ni làwọn náà máa sọ̀rọ̀ wọn. Gbogbo yìí ni ò sí láyé mọ́ lónìí, ń kálukú ló fẹ́ jọ̀gá lórí Facebook. Òun ní ọ̀dà gbogbo ẹ̀dá gbogbo ẹ̀sìn ọ̀hún máwọn èèyàn lójú. Kálukú lòun náà fẹ́ jáde pé ọ̀gá lèmi náà o. Kọ́dà àwọn àlùfáà tó lọ láìpẹ́ òrí bẹ́ẹ̀, ẹ lọ kàtàn gbèsè ayé wọn. Ká padà sórí ìtàn tí mò ń sọ. Wọ́n fi rinlẹ̀ pé nínú hajj mẹ́tẹ̀ẹ̀ta yìí, hajj ìfọ̀rọ̀dù ni bàbá Muhammad Al-Amin ṣe kàn yìí. Ẹnìkan bá ń sọ pé ọmọ ṣe hajj ìfọ̀rọ̀dù lónìí, hajj kíni? Hajj lásán tí wọn dà níyàn múra pẹ̀lú ẹ̀. Òun ni bàbá Muhammad Al-Amin Shinkiti ṣe kàn yìí láyé wọn. Ọ̀rọ̀ hajj ìfọ̀rọ̀dù ò sì pamọ́, ẹ̀ẹ́mẹ́ni ọba ṣe kíni, ọba ṣe hajj ìfọ̀rọ̀dù. Gẹ́gẹ́ bí kìrọ́ọ̀nù náà ti pamọ́, torí Madina wọn ti wá, ara mi tí wọ́n gbé láti Madina wọn ò ní bọ́ ọlẹ́ ọdẹ́yìn kíni, ọdẹ́yìn Àràfá, bẹ́ẹ̀ni ọba ṣe ìfọ̀rọ̀dù àtẹni ọba ṣe kìrọ́ọ̀nù. So ó wà obvious sí gbogbo àwọn àlùfáà tí wọ́n wà pọ̀, torí pé dínú hajj báwọn gbogbo àwọn àgbà àfáà ojú kan náà wọ́n máa wà. Wọ́n lẹ́nìkan nú àwọn àgbà àfáà, mo rò pé bàbá wa tí wọ́n jẹ́ màmú Mákà ńgbà yẹn ni wọ́n náà bí wọn pé ya Sheikh, ìfúrọ́dù lẹ́sẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní wọ́n béèrè lọ wọn pé atarahu huwa al-afdal, atarahu huwa al-afdal. Torí wọ́n mọ̀ pé bàbá Muhammad Al-Amin Shinkiti ẹsẹ̀ ni tí kan ṣe nǹkan. Bí wọ́n bá ṣe nǹkan ó nítumọ̀ ni. Wọ́n làwọn wá sáré béèrè pé akaramakum, ṣé kìí ṣe pé sẹ́mọ̀ kí mo láwọn àlùfáà fi mọ̀ hàn ara wọn pé èwo ló dáa jù nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Wọ́n làwọn wá bí bàbá pé àbí ìfúrọ́dù yìí lọ́dọ̀ tí òun lẹ rò pé kíni òun lẹ gbà pọ́ dáa jù ni. Wọ́n ní bàbá dáhùn pé là, kọ́dà àwọn ọ̀gbà pé òun ló ṣe kíni, òun lọ dáa jù. Àmọ́ àwọn gbọ́ pé àwọn kan gbé káwọn èèyàn má ṣe ìfúrọ́dù mọ́, àwọn aláwọn ó sì ṣe kíni, àwọn ó ṣe ìfúrọ́dù náà kí gbogbo ayé orí. Ìjìmáwù ti ìnàkọ́dà ìjìmá ìpọ́nà mẹ́ta làgbà sí ájì, ẹ má dẹ̀sìn rú, ẹ má mú tọrọ, ẹ má mú lé fáwọn èèyàn. Èyí tó bá wúyàn ní kó ṣe nínú kíni, inú mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n lè sì kí bàbá Muhammad Alamin Ash-Shinqiti fọ̀njọ́ náà nù, òun làwa náà ń fọ̀ lónìí o. Gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tó bá wúyàn ń bẹ àbẹ́ èyí tó bá rọ Ọlọ́run ń bẹ ní kó ṣe kíni, ní kó ṣe o. Àmẹ́wò lọ́lọ́lájú àwọn àlùfáà fi mọ̀ hàn ara wọn lórí ẹ̀. Ara wọn tó ní kìrọ́ọ̀nù lọ́dájú, wọ́n ní torí pé kíni sẹ́mọ̀ díẹ̀ ẹ́, torí pé níta nẹ́bí sẹ́nu ó ṣeun Abdullatif Aláró, torí ntí ànẹ́bí ṣe kíni, wọ́n ní níta nẹ́bí ṣe lọ́dà, níta nẹ́bí ṣe fún rẹ̀. Àwọn kan ní tàmọ́tò yìí lọ́dà, àwọn náà sì rí wí, wọ́n ní nítorí pé òun là nẹ́bí ní káwọn èèyàn ó ṣe, kò sì ní páwọn èèyàn ó ṣe tí ọ̀dà. Kódò òun náà sọ pé lòun ọba ṣe o, àmọ́ tí òjò òun ó ṣe nì sẹ́mọ̀ kékeré sọ̀rọ̀ kọ̀rọ̀. Ẹ̀fì yìí ń lẹ̀ láàrin àwọn onímọ̀ ìmọ̀lẹ̀ yìí àmọ́ pọ́lọ́hùn ní gba ọ̀kan bẹ́ẹ̀, èyí ò ní ọ̀gbọ́dọ̀ wáyé o. Ẹnìkan ọmọ túláàsì ẹnìkan àbí ọmọ criticize ẹnìkan pé ń ṣe ìfọ́rọ́dù, ń ṣe tàmọ́tún, ń ṣe kẹrọ́nù, èyí tó bá wúyàn ní kéèyàn ó ṣe mbẹ́. Gbogbo àwọn àlùfáà wa táwa náà lọ opportunity àti bá wọn ṣe hajj lọ́pọ̀lọpọ̀ ọdún. Ọlọ́run ní alọ́ opportunity pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ọ̀dọ̀ àwọn àlùfáà wa là máa wà ní hajj. Gbogbo ẹ̀ la rí táwọn náà ń ṣe o, gbogbo ẹ̀ wọ́n ṣe. Torí náà ẹ̀ mo ti jẹ́nu, wallahu ta'ala a'lam. Ká tó lọ bí ìbéèrè mi lórí ń tẹ́ wí ni pé sékèésí àwọn àlùfáà ló fi kẹta kún, ló fi méjì kún. Mo fẹ́ pàkíyèsí kan. Mo ní àwọn àlùfáà tá ń pè láàfáà ṣẹ̀ríà yìí, àwọn kì í fi nǹkan kún kíni, wọ́n fi nǹkan kan kún ẹ̀sìn o, kálá. Àmọ́ mo rò pé tí ó lè fà á tírú rò rí báyìí fi lè máa wáyé káwọn èèyàn máa wò pé bóyá àwọn àlùfáà ló fi kún. Wọ́n dàbí pé a ní peculiarity kan nílẹ̀ Yorùbá, àwa tá à ń fi Yorùbá kéwú, àwa tá à ń fi kíni, tá a fi Yorùbá kéwú. Kọ́dà eléyìí ò sí nínú àwọn èdè míì tẹ́mi mọ́. Kí ni peculiarity wa tí mo la ní yìí? Gbogbo wa tí wọ́n kọ́ wa lé kéwú ni pé mustahabu ń táwọn àfáàfẹ́. Àbí ìmáàmù bó lẹ́yìn kejì ẹ́, àbí tí ń yàtọ̀ bẹ́ẹ̀ mi ti kéwòn mustahabu, mustahabu ntí kíni ń táwọn àfáàfẹ́. Eléyìí ni mo rò pé ń farú àwọn ìbéèrè báyìí pé àwọn àfáà náà lè fẹ́ nǹkan kan nínú kíni, inú ẹ̀sìn. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Àwọn ọmọdé táwọn àgbàlagbà fi tú mustahabu pé ń táwọn àlùfáà fẹ́, àmọ́ nídìí ká tuntun mọ̀ ń ṣe lónìí ńgbà tí fẹ́ máa bí kíni, tó ti fẹ́ máa bí àwọn òròrí tí ò dáa, táàbí máa wò pé ájì kan là nẹ́bì ṣe, bóyá àwọn àfáà lọ́lẹ̀ méjì tó kù mọ́ à rárá o. Ntí ń jẹ́ mustahabu mo ní peculiarity Yorùbá ni. Bẹ́ẹ̀ bá bí ọmọ Lárúbáwá tó fi Lárúbáwá kéwú, yóò sọ fún ọ pé ntí ń jẹ́ mustahabu ní ta nẹ́bì ṣe àbí tí wọ́n ṣe lójú ẹ̀ tó faramọ́, tí ń jẹ́ mustahabu ni. Bó bí ọmọ èbó náà tó fẹ́ èbó kéwú, tọ́ba ní kíní kan recommended, ọmọ pa àfa àdúrà àwọn kan kọ́ recommend yẹ o. Ta ló recommend rẹ̀? Anabi sallallahu alaihi wasallam. Mo rò pé àwa Yorùbá nìkan la ní problem yẹn, àwa tá à ń fi kéwú ìlọ ẹ̀kẹ́ Yorùbá kéwú. Mọ̀rọ̀ gbogbo àwọn onílé kéwú, Bàbá fẹ́ máa kọ́ àwọn ọmọ aké mustahabu àwọn àlùfáà fẹ́ ẹ̀já máa ṣerú àlàyé báyìí fún wọn wípé kìí ṣe pé àwọn àfáà lọ fẹ́ o, pé àwọn àfáà kan fẹ́ àwọn náà kan lẹ̀ mọ́ ẹ̀sìn. I'm saying this because of an experience tí mo ní pẹ̀lú ọ̀kan náà àwọn àgbà àfáà ilẹ̀ Yorùbá. Bàbá náà bá gbọ́ bóyá àwọn náà gbọ́ ẹ̀rìn nísìn. Nínú àwọn àgbà fún wa sí ilẹ̀ Yorùbá dì sí ni. Bọ̀dí tí ń sọ yìí ti lé lógún ọdún o. Ní tí mo fẹ́ wí ó ti lé ní kíní ogún ọdún. Ọ̀rọ̀ pa wá pọ̀ ní Madina níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láàrin àwa àti àlùfáà dáadáa yìí àtàwọn àlùfáà ńláńlá míì náà láti Nàìjíríà tí wọ́n jẹ́ Yorùbá, wọ́n sọ Yorùbá. Ẹni yìí wá sọ ẹ̀dùn ọkàn rẹ̀, a sì kí ńgbẹ́ sọ jáde nísìnyí àmọ́ bẹ́ẹ̀ bá sọ àní mọ̀ igbe torí èmi ò tí ì dé Nàìjíríà ń gbà wọn, n tí kó padà wá Nàìjíríà. Nàìjíríà náà ọmọ Nàìjíríà ní mísẹ́ mọ́ o, àmọ́ kí n tó padà dé Nàìjíríà ọpẹ́ nígbà tí n sọ̀rọ̀ yìí n tí padà dé Nàìjíríà. Ẹni yìí ní àwọn èèyàn yìí tí ń bẹ lé Nàìjíríà bá ń sọ̀rọ̀, wàhálà wọn pọ̀. Ẹ bá ti láwọn èèyàn yìí ẹ mọ tí wọ́n ń wí wọn, àwọn súnà, àwọn èèyàn tí wà nù, àwa náà jiyàn, àwọn kankan yàwọ́ nù wọn dé, àwa náà sì mọ̀ wọ́n, kódà àwọn kan yasẹ̀, àmọ́ àní pé wọ́n yé ṣe kínní, wọ́n yé ṣe èèyàn wa. Àwọn èèyàn yín Nàìjíríà gbẹgbẹ wàhálà wọn pọ̀, ebi ńlẹ̀ yín sọ fún wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ yìí, ara wàhálà wọn ibi tí ń lọ nù o, àfa yìí ní ara wàhálà wọn dé kínní, àwọn sì wá múra kankan pé àbí kéèyàn ó ṣe súnà. Bẹ́ẹ̀ yín sì ń bẹ́ nù kí ó ti gbogbo wa ké pé mustahabu ìtàwọn àfa fẹ́, mìíràn bá ní ìtàwọn àfa fẹ́ lòun ó ṣe, òun ò ṣe súnà, àwọn ò ní kó mérí wá kọ́ fọrùn lẹ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Àfa ńláńlá ní sọ báwọn, kí ni ó pa àwọn ọmọ kéwù rẹ̀? Ìmọ̀bí ní mustahabu yìí ó ní di kíni, ó ní di footnote, ó ní di àgbẹ̀ ẹ má tu bẹ́ẹ̀ mọ́ o. Gba wọn wá pé aláró ní ogbó kéwù táwọn àgbàlagbà ń tú wọn mọ́ tú àwí bẹ́ẹ̀ o. Àmọ́ nǹkan máa ní di haṣíà nù kéwù ní máa di ní kíni, gbogbo tíra ní máa ní haṣíà. Kọ́dà tíra jọ̀hún yóò ní hawa mísù ẹ̀rì tí wọ́n hàn kan ṣe tẹ́tí rẹ̀. Ntí wọ́n torí ẹ̀ ṣe sẹ́ mọ́ ńjọ́ tí wọ́n bá fẹ́ sin tí ń bẹ́ nù tíra gbọ́yé pé ń ta wí kọ́ yé o, ń ta ń wí ni o. Òun lélẹ́ ìbò náà ń pè ní footnote. Ẹ footnote mustahabu o. Mustahabu ní di gíní, ó ní di footnoting káwọn ọmọ kí wọ́n má máa gbọ́rọ̀ èyí tí àgbàfà yìí gbọ́ yé gbé ẹbí mustahabu ń bẹ́ nù sẹ̀ríà ìtàwọn àfà fẹ́. Bẹ́ẹ̀ bá sì lóhun ò ṣe súnà tó léyìí tí àwọn àfà fẹ́ lòun ó ṣe, èwo níjà àwọn èèyàn yóò sì wá múra kankankan gbábi kẹ́yìn ọ̀sá ṣe súnà. Sẹ́rí pé bàbá gbà yóò láyé ẹ̀sìn ọ̀dà wo ńgbà àfà lọ́rin bá fẹ́ kan tá àfà àbàdàn lóun ọ̀fẹ́, tá àfẹ́ Èkó ní tiyín nù, èyí táwa náà fẹ́ ni. Adé Ghana, àfà Ghana náà fẹ́ tiẹ̀. Adé Sierra Leone ọ̀tọ̀ lè tá àfà Sierra Leone fẹ́, èwo lọ́wọ́ kù lẹ́sìn mọ́? Torí náà mustahabu ṣe pé táwọn àfà fẹ́ o, ìtumẹ̀ náà ní tá nàbì ṣe kíni, tá nàbì faramọ́ o, sallallahu alayhi wa sallam.
Ẹ̀yà kan náà wọ́n bá sí ní ìṣẹ̀lẹ̀ rẹ̀. Ẹ̀dàkùn lábẹ́ bẹ́ẹ̀ èmi ní ìbéèrè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ní aláàjì ẹlòmí ò máa pàtàkì tí ìtọ́ bá ní kó ṣe jọ́ mi, pàápàá jùlọ àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá ń kà sí ní
Ẹ̀sùn kìíní ẹ̀mẹ́
ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí a kà sí ní sẹ́yìn ṣe ilé tí ẹ ṣàlàyé fún wa.
náà.
Ẹ wá dákọ̀ àwọn kankan mẹ́ tí kò yé lómi bí ìgbà pé èèyàn kàn dá sí ni òun ni hájì tí ẹ sọ yìí. Ẹlòmí ò máa rí sí ni kí ló fà á tí hajj fi wáyé. Ẹ̀dàkùn ọlọ́run bá san ilé iṣẹ́ dáadáa, ẹ̀dàkùn bá wa pẹ̀lú àdí ẹ̀sàlàyé kí ló ṣokùnfà hajj. Jazakumullahu
Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ìmáàmù ní àwọn ẹlòmíín lọ hajj, ọ̀pẹ̀ran lóòótọ́, àmọ́ kò mọ̀ tún ẹran tí tó ń pa. Wọ́n kàn ní ẹmú ẹran wa náà ni, àbí ẹja lọ oko ẹran, ẹja lọ pẹran, òun náà sì tẹ̀lé wọn. Ànábì sì ní innamal a'malu binniyat. Gbogbo sẹ́ẹ̀sìn ọgbọ́dọ̀ ní kíni, ọgbọ́dọ̀ láníyàn nù. Kíni jẹ́ hadiyu? Òun láti ṣàlàyé lẹ́ẹ̀kan ni. Ntọ́ fa hadiyu, òun lẹni ọba ṣe hajj àti umura papọ̀ lẹ́ẹ̀kan náà nírìn àjò kan náà. Ó wá lè ṣe lọ́nà kíni, tamattu, àbó lè ṣe lọ́nà kẹrọ. Àmọ́ sọ o ti combine, o ti pa hajj àti umura papọ̀ ní tírípù ẹyọ kan nírìn àjò kan, ọgbọ́dọ̀ dandan ni, ọgbọ́dọ̀ pẹran. Ntọ́ fa hadiyu nù nínú sẹ̀ríà. Kìí wá sí hadiyu nìkan lálálàájì máa pa. Èyí gan ni òye lọ́pọ̀lọpọ̀ lẹ́bi ní ọ̀ma ọkàn pẹran náà ni. Ẹlòmíì dáràn ẹran méjì, ọ̀kan lọ́pàá tẹ́ wálé, èkejì ń bẹ lọ́rùn rẹ o. Ó ṣe tamattu, ó ṣe àbóṣe kìrọ́nù, ó ti ní dandan kó pa kíni, kó pa hadiyu, ìrìn ẹran kan nù. Ibi tí ń ṣe ájì lọ́wọ́, ó tún wá dáràn tá ń pè ní ọgbọ́dọ̀ pẹran fídíà. Ọ̀tọ̀ ní fídíà, ọ̀tọ̀ ní kíni, ọ̀tọ̀ ní hadiyu. Ẹni tí ó kò ní airport ńlọrin àbí ń Kánò àbí lẹ́kọ̀ọ́, ó di aṣọ ìráàmù rẹ̀ sínú báàgì tí wọ́n ti wọ̀n sínú pléènì. Wọ́n wá dé orí oyi òfurufú tán, wọ́n ní ẹ máa dàníyàn o. Ọwọ́ àti táwọn èèyàn sáré ń yọ aṣọ ara mi tí wọ́n ti ń bẹ́ ń tòsí nínú handbag wọn, táwọn ń sáré gbé ara mi ní yéé, wọ́n ti wọ́n tèmi. Alájì èsì tẹ́yìn náà gbé fún wọn, wọn mọ́ à tọ́ ẹ dàníyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nu o. Bẹ́ẹ̀ ni ọ́ dàníyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ òrí kíni gbé, òrí kíni gbé, òrí ihram gbé, ọ̀rá sọ wọ́ sórí yíhun, ó ti dárin ẹran yàtọ̀ fẹ́ràn kíni, ẹran hadiyu. Ọ̀pọ̀lọpọ̀ ní sí ń fọ́ọ̀lù síbẹ̀, torí pléènì yín tó bá láǹdì ní Jẹ́dà, ẹ ti kọjá mẹ́kọ́ọ̀tù yín, kò sí airport mẹ́kọ́ọ̀tù. Lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, wọn èlò airport. Jófà tá Ànábì dá pé ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti ibi ro Áfíríkà ń bí, ẹ gba Jófà kọjá, ẹ ti kọjá Jófà ẹ tó dé Jídà. Ẹ̀ní ọba yìí pé Jídà wọn lọ láǹdì ẹ̀ sí, ó ti kọjá mẹ́kọ́ọ̀tù. Ó gbọ́dọ̀ pa ẹran kínni, fìdíyà. Ó tún wá ṣe tàmọ́tò yá bó ṣe kìrọ́nù, ẹran di mélòó jẹ̀mọ́? Ó tún wá lọ́dọọdún ò lè ṣe kóun má paléyà, ó di mélòó? Ẹran mẹ́ta. Ẹlòmí ọmọ lóòótọ́ ìmáàmù ọkàlà ti pẹran ti pẹran. Torí náà bó ti rí nù, kéèyàn wádìí gbogbo ohun tí ọ̀ràn kìíní yìí ni pé owó ájì nísìnyí èyí tó kéré jù bóyá 8 million. Bísínẹ́sì téèyàn bá da 8 million sí jàmá, ṣé kò ní wádìí bó wọ́n ń ṣe? Kọ́dà bí wọ́n bá bùn ọ ní ájì náà, ṣàánú ẹni ó sanwó ẹ̀, ṣàánú ẹni ọrọ́jú tó kó kíni 7 million, 8 million kalẹ̀. Wádìí iṣẹ́ tó ń lọ ṣe, mọ́ sowó lófò. Àmọ́ ìmọ̀ràn wa nù, a lè dáhùn gbogbo ẹ̀ tán ní ìjòkó kan yìí. Ẹ wá àwọn àlùfáà tó gbọ́ sẹ̀ríà yé, tó gbọ́ sí ájì yé, kí wọ́n ṣàlàyé rẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ́ lóòótọ́ o, ọ̀mọ́ o, ọ̀mọ́ adíyù yàtọ̀ sún fídíà. Ó rò pé méjèèjì náà àwọn tí yóò kọ́dà ẹlòmíì ò ní ẹ bá ní alájẹ ìpẹran adíyù, yóò ní òun ti ránṣẹ́ sílé, wọ́n ti bá àwọn pẹran lé àwọn lé. Wọ́n yé pa adíyù ń bò mí àfi Mákà, kọ́dà wọ́n yé pa Mẹ̀dínà. Mọ̀rọ̀gbẹ́ gbọ́ mi yé. Wọ́n yé kọ́dà ara Mẹ̀dínà yóò mú adíyù rẹ̀. Ebi ẹbẹ́ gbọ́n tí mo lá nẹ́bí mú kíni, níbo ní ti mẹ́ran bọ̀ láti Mẹ̀dínà àfi gbó mú dé kíni.
Ẹlòmí ò ní òun ti ránṣẹ́ sílé ẹran wọn ní Maka yìí, wọ́n ti bá àwọn ẹran ní àbóhun lẹ́ran kan tóun ti ń sìn tẹ́lẹ̀, wọ́n ti pa. Hadiyu kan o, hadiyu kan o, hadiyu lẹ́ran tí a pa ní kíni ní haramu ní Maka. Torí náà bó ti rí nu, wallahu a'lam.
Jazakumullahu khairan.
Iya. Wa iyyakum.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lórí ìbéèrè tá a pọ́n tá bá rán yàn lọ sí Hajj. Àwọn kan máa ń sọ wípé àwọn prefer káwọn gba owó, wípé nígbà tí ó jẹ́ pé kò sí nǹkan tí àwọn ṣètò fún ará ilé nílẹ̀, wípé wọ́n sì sọ pé ẹni tí ò bá ti ní nǹkan tí ó fún ará ilé tí kókó má ṣe Hajj, pé sáwọn lè gba owó káwọn kọ́kọ́ fowó ẹ̀ ṣe business náà, tí wọ́n bá wá rí kó wá kó yá, àbí káwọn lọ Hajj táwọn sì ní rí nǹkan tí ará ilé tí wọ́n jẹ.
Ta ló lówó?
Wọ́n fẹ́ rán wọn lọ pé
Ok, wọ́n fẹ́ ràn wọ́n wá fẹ́ kó lé wọn lọ́wọ́.
wọ́n ní àwọn sọ pé àwọn prefer káwọn gba owó pé pẹ̀lú situation economy àwọn.
Ọ̀dà èyí wọn ò lè. Ẹni wọ́n fẹ́ ràn yàn ní Hajj kó sọ fún un pé owó ni mo nídìí, bọ́ bá gbà tó kówó fún un bá láìfi àbí àmì èyí tí ọ̀dá ni pé kókó fún ọ pé ọlọ́sàn wá jí ọ̀wá lọ dà sí kínní bísínẹ́sì, ó sì sọ fún kọ́ gba kọ́nsẹ́ǹtì rẹ̀ pé mo fẹ́ fowó yín ṣe bísínẹ́sì. Ò tí ń bá ájì rẹ̀ jẹ́ o tó bẹ̀rẹ̀. Ro ájì báwọn kọ́ lọ ní o ṣe o, ájì tí wọ́n máa ní fúrọ́dù bí ẹ̀tàn nú olúwọ̀ ọ̀bẹ ọ̀nà ro ájì báwọn kọ́ lọ ń bẹ ọ. Òun lọ́ máa níyàn tó ń fi ní òun fẹ́ rán ní Hajj. Kìí sì ṣe wọ̀ ẹja wí kó clear. Kìí ṣe wọ̀ kéèyàn rán yàn ní Hajj. Àmì èèwọ̀ ní kéèyàn máa lọ tọrọ Hajj. Èèwọ̀ ni. Ẹ gẹ́ẹ̀tì méjèèjì wọn. Kìí ṣe wọ̀ kéèyàn ó ronú fún rẹ̀ gbá. Bàbá yìí wọ́n láwọn fẹ́ lọ Mọ́kà, wọn ò lówó. Wọ́n ti ní wọ́n fẹ́ lọ Hajj, wọn ò lówó. Ọ̀dà ẹ lọ, èmi náà gba aládàá pé mi mọ̀ sanwó yín. Èyí wọ́n ṣe wọ̀. Ẹ má kọ̀ fáwọn èèyàn láti ṣe bẹ́ẹ̀ o. Èyí tí ọ̀dà ni kẹ́nìkan máa wá túláàsì olówó kan, bí ọmọ blackmail olówó kan pé àwọn ẹgbẹ́ yín ti ń rán yẹn, yẹn ọ̀ràn wa. Èyí wọn ọ̀dà o, èèwọ̀ ni o, haramu ni o. Torí pé ẹni ọba lágbára lọ́lọ́run pè pé wá sí ájì o. Bọ́ ọba lágbára olùwọ̀ pé ọ́ ma wá lọ túláàsì olówó, ma blackmail rẹ̀, ma threaten olówó pé àfi kó mówó Mákà wá. Èèwọ̀ nínú ṣẹ̀ríà o, ẹ dákun, ẹja jìnnà sí o. Ẹni ọba wa fẹ́ rán yẹn Mákà bí Malam Zubairu ti wí, tẹ́ni tí wọ́n fẹ́ rán yìí sì mọ̀ pé òun ní bùkátà tí ó ṣe pàtàkì lọ́dọ̀ òun ju Hajj lọ. Ńgbà pọ́lọ́hún òkú pé dandan kó òun ṣe Hajj ńgbà tó ń wò lówó. Bọ́ bá sọ fún un pé ẹ kówó fún un kó òun fi ṣe bísínẹ́sì, bọ́ bá ti gbà, kò sí ní tó burú mẹ́. Àmọ́ èyí tí ọ̀dà òun ni kọ́ tàn án kí tọ̀ wọn máa gbéṣẹ́ ti sanwó yẹn, àwọn ti san, kò sì sanwó Hajj, ń lọ fowó ṣe kí ni, ń lọ fowó ṣe, èyí wọn ọ̀dà o, wọn ọ̀dà bó ti jẹ́nu.
Jazakumullahu khairan. Lórí ìbéèrè tí wọ́n béèrè yìí náà, ọ̀rọ̀ sí ọ̀rọ̀ Hajj náà. Wọ́n ní kí ẹ dákun ẹ bá wọn ṣàlàyé nípa tawaful qudum àti tawaful ifada. Àti nǹkan tó máa ṣe.
Ọ̀dà sọ́dọ̀ àwọn obìnrin nìyẹn ti wá àbẹ́ béèrè tiwọn náà. Ok, ẹ lè béèrè tiwọn náà, bẹ́ẹ̀ bá tún ní béèrè mẹ́ o, ká má máa jẹ́ pàwa nìkan là ń ṣe hálíkọ̀ fúnra wa. Gbà yọ̀ náà náà bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Hajj ni eléyìí náà. Ẹ gbé béèrè Hajj lẹ́fẹ́ béèrè lónìí tẹ́lẹ̀, àmọ́ bá a mú ọ̀dà gbàjọba fi di bí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì nísìnyí, àwọn alálàájì ó ti lọ, ìgbọ́ yẹ kéèyàn ó béèrè náà ni. Ọlọ́mọṣà sẹ́rọ̀ wọn ló ń béèrè ní òun máa gbọ́ tàwáfù tàwáfù, òun tún wá gbọ́ pé ọ̀kan ń jẹ́ tàwáfù kùdùm.
Òun sì gbọ́ pọ̀ kan jẹ́ tọ̀wáfù ìfádọ̀. Kí ni yàtọ̀ wọn? Àbí tọ̀wáfù náà tọ̀wáfù ń jẹ́? Bí n ti ń bẹ nílà káyọ̀ ọ̀pọ̀lọpọ̀ alálàájì Nàìjíríà ọmọ yàtọ̀ ẹ̀. Tàtà ti ṣe tọ̀wáfù. Torí náà ìbéèrè tó dáa púpọ̀ ni o. Ẹ̀rí tá ń pè ní tọ̀wáfù, tọ̀wáfù nù hajji. Kódò ojú méjì tí ó ń béèrè dáhùn yìí lọ, ó tún kù kan, ó kù tọ̀wáfù alwàdà, tọ̀wáfù alqudum, tọ̀wáfù alifádọ́ wa tọ̀wáfù alwàdà. Àkọ́kọ́ bí téèyàn ó ti mọ̀ pé dandan ni kéèyàn wádìí àwọn nǹkan wọ̀nyí. Sẹ́rí inú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀kan ń bẹ orígun nínú ájì. Tí wọ́n bá pè nǹkan lórígun ni pé ájì rẹ̀ ò lè pé àbí kò ṣe. Kọ́dà bọ́rẹ̀ ọ́, ó dúró dára rẹ̀ ya Mákà àbí kò ṣe. Gbọ̀ntán bá ti pè lórígun nínú hajj. Ọ̀kan bẹ́ẹ̀ tó ṣe pé dandan ni, wájibu nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kí lòun ìyàtọ̀ fórígun ni pé bọ́ bá ní excuse ọ̀rẹ́ ọ́, àbí wọ́n ní flight wa, wọ́n lọ́tún la lọ tẹ́lẹ̀, wọ́n tún wá lọ yá ká máa bọ̀ ní airport nísìnyí, tó sì rọ́gbọ́n mi dá sí, dandan ni o. Àmọ́ ọbọ̀ bá rí yíò ń ṣe ọ̀pẹ̀ràn, ó ṣe kí ni? Ọ̀pà ẹ̀ràn. Sẹ́mọ̀ pé ẹran kan tó nù, ẹlòmí ọmọ yíò dì sí náà, àti pẹ̀ràn, àti pẹ̀ràn náà yìí. Ẹlẹ́ẹ̀kẹta, súnà. Bẹ́yàn ọba rí ṣe, kọ́dà kò ní ìdí kíni, kò ní ìdí ẹran, kò sì bá ájì rẹ̀ jẹ́. Ṣe mẹ́tẹ̀ẹ̀ta ilé yẹn wá ní mọ̀, kọ̀ mọ́ kọ́ wọn bèlè yọ mọ̀ dájọ́ wọn, yóò sì lóhun lọ ájì. Ẹni tí ọba sì mọ̀, torógbó ń tà ń wí ẹ̀kan náà káwa náà mọ̀ o, a lè tàn yín o, táwa pé bọ́yá ájì ẹyọ kan làwa náà mọ̀ gbogbo ẹ̀. Wẹ́ni ọmọ òṣòra rẹ̀ mọ̀ nù ájì. Ẹ̀yin tẹ́ lówó, ara bí tẹ́ ti ṣera yín lóore, ẹ wá àfá àtọmọṣẹ́ ájì, ẹ sanwó ájì rẹ̀ pé ntí mo torí ẹ̀ sanwó yín, èmi ọ̀gbọ́ kínní iye, wọ́n ní kan wàdá, ọ̀kan ìfádọ̀, ọ̀kan ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ gbogbo ẹ̀ fún mi o. Sẹ́mọ̀ pé ó gbéṣẹ́ fún un? Òun náà ó sì mọ̀ pé ọ̀rọ̀ ìwọ̀n kan rán wa lájì kọ́, ń lọ ṣiṣẹ́ ni. Ẹ gbà ládàá rẹ̀, ẹ sì ṣera yín lóore, ẹ̀yin olówó. Mẹ́kànrán yẹn ní ájì ẹ̀yin náà lọ, òun ọ̀mọ́ ẹ̀yin náà mọ̀. Ẹ́ afọ́jú ń fa afọ́jú ní pọ̀pá bí Yorùbá ti máa wí. From experience, ń ṣẹlẹ̀ kánrin o, ń ṣẹlẹ̀ kánrin o. Ẹlòmíì ta lóhun pé àlùfáà tó rán lájì náà mọ ọ̀gbọ̀n náà kọ̀ mọ́ sí ájì ọ̀hún. Ẹ wá àwọn tó bá mọ̀, tí wọ́n kéńkéwú, tí wọ́n mọ̀ ya, ìmọ̀ kí wọ́n kọ́ yín kẹ́ tó kò nílé. Ẹni tó bá wò pé àgbà ti dé, kéwò lò wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá ké nísìnyí, yóò kù tún dàrú, yóò dàrú náà ni. Ó lè wá ẹnìkan nínú kó sanwó rẹ̀ bọ́ bá lágbára ẹ̀. Mọ́ ma wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Mọ́ mẹni tí ń sọ fún èèyàn pé ẹ bá òun lọ ájì lọ́dún yìí o, àbí ẹ bá ìyàwó òun àtọmọ òun, òun fẹ́ rán wọn lọ ájì, òun wá sanwó tìyín náà pọ̀ kẹ́ lè máa ṣe kíni, kẹ́ lè máa gbá òun gáìdì wọn. Òun fẹ́ kí wọ́n ṣiṣẹ́ kó pé o. Àwọn ìnáwó tó ní mí nínú. Ẹni tí ó bá wá rí eléyìí tí ò rí tọ̀hún, ó rí inú àwọn tẹ́ ẹjọ́ ń lọ ájì náà tí wọ́n náà rí pé ẹ̀sìn yé eléyìí. Kọ́lá bóyá pé ìwọ náà wá sọ fún pé ẹ má wọrí, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ rà ẹ máa rán mi. Mọ́ mọ́ àwọn tó rí wọn pé tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà. Torí bí wọ́n bá dé Mákà, òun kálukú lọ̀gá rẹ̀ Mákà, òun náà máa lọ ra oúnjẹ rẹ́sítọ́ráǹtì, àfáà táwọn ọmọ kí wọ́n máa dìgbàdìgbà níwájú rẹ̀ tẹ́lẹ̀. Ó lè wá sọ pé ẹ̀yin ò gbọ́dọ̀ tó máa ṣe wàhálà yín àyín mọ́ o. Ẹ sá máa sọ fún mi gbogbo ń tẹ́ bá ti ṣe kíni, gbogbo ń tẹ́ bá ti nídìí. Ọ̀ náà wá sọ pé àmọ́ ẹ kọ́ mi ní ájì òun ìmọ̀ ń pa, àbí yín sá máa tẹ̀lé yín o, gbogbo tẹ́ bá ń lọ o. Ẹni ọgbọ́n nù, ẹni ọgbọ́n nù. Bọ́ bá lówó tẹ́ ìsanwó àfáà, Ó sì lè ṣe sáfíìsì fún àfáà tó bá ní ájì, òun náà wà á ṣe ọ́ lóore. Yọ fọ̀nà mọ́ bá ń ṣe bẹ́ẹ̀ ti ṣe yìí o, báyìí wọ́n máa ṣe o. Torí náà ní dáhùn sí béèrè ń béèrè. Tọ̀wáfù kùdùm, kí ni jẹ́ tọ̀wáfù kùdùm? Òun ni tọ̀wáfù téèyàn ṣe gbàrà tó bá dé Mákà. Gbàrà téèyàn bá ṣe kíni tó bá dé Mákà. Gbogbo rájì mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ní. Irrespective of irú ájì tó fẹ́ ṣe, ọba dàníyàn ìfúrọ́dù, ọba dàníyàn tàmátùn, ọba dàníyàn kìrọ́nù, àkọ́kọ́ pé alhamdulilayi Kaaba mórí yìí, mo dé Mákà yìí. Òun ni wọ́n máa sọ pé masalasi kí la máa fi kí masalasi? Tahiyatu almasjid. Bàbá wọ masalasi kò tó jòkó ọ̀yàn náà fi lára kà mélòó? Méjì. Kí la máa fi kí Kaaba? Òun ni tọ̀wáfù. Ọgbẹ́ndẹ́ bá rí tọwọ́ Kaaba tí tó kọ́kọ́ yẹn tahiyatu almasjidi, kò yé ni o. Kí ni wọ́n fi ṣe tahiyya Kaaba? Ẹ́ tọ̀wáfù. Sẹ̀rí tọ̀wáfù téèyàn kọ́ ń ṣe bọ́ bá dé Mákà yẹn pẹ̀lú ara mi tó gbéhùn náà, òun là ń pè ní kíni? Tọ̀wáfù al-qudum. Mọ́lẹ́ ìran ájì mẹ́tẹ̀ẹ̀ta ló wà. Ẹni ọba wá ṣe kọ́ dà níyàn ájì àti umra, àwọn wọnú mutamattu' àti kíni àti kìrọ́ọ̀nù. Sẹ́mọ̀ kóhun ní dandan kọ́kọ́kọ́ ṣe tọ̀wáfù umra, pàtàkì jùlọ ẹni ó ṣe tamattu', mo ti ṣàlàyé rẹ̀ fún yín lẹ́ẹ̀kan. Nígbà kóhun tó bá ti dé, àkọ́kọ́ tí ó kọ́ ṣe ní umra. Kí la sì fi bẹ̀rẹ̀ umra? Kí la fi bẹ̀rẹ̀ umra? Tọ̀wáfù náà ni àkọ́kọ́ sẹ́nu umra, tọ̀wáfù ni. Ẹnu pé tọ̀wáfù tó ti fi bẹ̀rẹ̀ umra rẹ̀ ń, ó ti gbé tọ̀wáfù al-qudum. Tọ̀wáfù umra ó gbé kíni? Sẹ́mọ́ tó jẹ́ orí bẹ́ẹ̀? Bí ẹni ọ wọlé tọ́ba tí màá mú kí àyílà lọ́wọ́, ṣé yóò tún dó lẹ́yìn, yóò ní mo fẹ́ kí tàhíyà masjidi? Ẹ́ kí ni ó ṣe? Ẹ́ yóò wọ ìrun pẹ̀lú wọn. Ìrun òní náà ti wá kó kíni sínú, ti kó tàhíyà masjidi rẹ̀ sínú, ò nídìí tàhíyà mọ́. Torí náà ẹ̀ńdọ́ báyìí pé múra lọ́kọ́ ṣe tọ̀wáfù rẹ̀ àkọ́kọ́, àníyàn tọ̀wáfù múra lọ́ọ́ dà o, àmọ́ ti kọ́ bá kíni? Tọ̀wáfù kùdùm. Ẹni tí ò ṣe tọ̀wáfù, tí ò ṣe múra ńkọ́, ìfúrọ́dù, sọ́rí, ìfúrọ́dù bẹ́ẹ̀ ni, àbí kìrọ́nù, àwọn yẹn ò ní dandan kí wọ́n kọ́kọ́ ṣe tọ̀wáfù kalẹ̀ káràfó tó dé. Àwọn yẹn ni wọ́n ṣe kíni? Tọ̀wáfù al-qudum. Gbá alhamdulillah, àwa náà dé Mákà, àkọ́kọ́ ṣẹ́. Bàbá tí wàá ṣe tọ̀wáfù rẹ̀ tán, ọmọ lọ tẹ́lẹ̀ rẹ̀, ọmọ lọ retí ìjọ tí a jẹ ọba dé. Tọ̀wáfù ìfàbọ̀, tọ̀wáfù al-ìfàbọ̀, òun ni mo pè lórí gun. Ẹni tí ó bá ṣe tọ̀wáfù ìfàbọ̀, ájì rẹ̀ ò pé o, ẹran ò sì gbé o. Kí ni mo wí? Ẹran ò gbé tọ̀wáfù lè fa gbogbo tí ń jó orígun, orígun ájì, ọ̀rọ̀ àpẹran sí à, ẹran ò gbé yẹn o. Tọ̀wáfù lè fàbọ̀ ó sì nígbà tá a máa ṣe. Bọ́ bá ṣe kó tó tásìkò ẹ̀, ọkàn ṣe lásán ni o. Tọ̀wáfù lè fàbọ̀ àìṣe kó tó di kíni? Ọjọ́ Àràfà. Lẹ́yìn Àràfà là tó máa ṣe tọ̀wáfù àlè-ìfàdọ̀. Lẹ́yìn tẹ́ bá kó láràfà, òun ní máa fi jẹ́jọ́ ọdún. Bọ́ọ̀ bá wá ṣe ń jọ ọdún, tó bá ní excuse, olùṣe ń jọ kejì ọdún àbíjọ́ kẹta. Àmọ́ àyè ṣe òun kalẹ̀ kó tó di pé èèyàn lọ gun Àràfà. Ó sì gbọ́dọ̀ dàníyàn, àníyàn rẹ̀ gbọ́dọ̀ hàn pé tọ̀wáfù kùdúmì ní, tọ̀wáfù kíni? Ìfádọ̀ ní, innamal a'malu binniyat. Tọ̀wáfù ẹlẹ́kẹta, tọ̀wáfù alwadaa, òun ni tọ̀wáfù dágbére fúnlé Ọlọ́run. Gbogbo alálàájì ẹlòmíì ọlọ́sẹ̀ kan nù hajj bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ọ̀sẹ̀ kan àbọ̀, gbogbo tí ó lò nù ájì ọ̀sẹ̀ kan àbọ̀ ni. Gbogbo ntẹ́lòmíì ó lò ọ̀sẹ̀ 2, àsìrò àwọn olóṣù kan, kọ́dà ara àwọn olóṣù 2 kí wọ́n kún tó dé. Eléyìí ò ní gbà. Ẹnu gbà tó ní ni pé ńgbà tó bá ṣe tán lé, àìṣe kalẹ̀, ó dìgbà tó bá ṣe kíni, tó bá ṣe tán lé. Tọ̀wáfù àlùwàdà. Ìwọ tó yẹ pé wọ international ni, o ti mọ̀ gbàtẹ́ búùkù, o ti mọ̀ déètì àti táìmù flight yín. Bàbá ti kú bí wákàtí 4, wákàtí 5 tí ẹ máa lọ airport lọ ṣe tọ̀wáfù rẹ̀. Àìtún ṣe nǹkan míì mọ́ lẹ́yìn tọ̀wáfù lùwàdà, àfi tó bá nídìí. Gbogbo nǹkan ní sẹ̀ríà wo ètí ọba nira ló kù. Torí a pé àìṣe nǹkan míì, èyí wò pé ọwá ru ẹrù lọ Kàábà pé wọ́n ní ẹ̀bá ti ṣe tọ̀wáfù tán o kọ́kàn máa lọ ní wa, ọ padà wá nulẹ̀ rẹ̀, ọ padà wó tẹ́ẹ̀lì rẹ̀, ọ wà àmọ́ ó ti di ẹrù rẹ̀ kalẹ̀. Torí náà bí yóò ti jẹ́ nu. Wallahu ta'ala a'lam. Wa iyyakum.
Náà ẹni yóò béèrè ọ̀rọ̀ sàdáàkì ọ̀rọ̀ nọ́mbà.
Ìmáàmù ẹ̀ dáhùn ẹlòmí ẹ béèrè táwọn náà bá ní béèrè o.
Náà ẹ̀tọ́ ayé.
Ǹgbọ́ o.
Mo fẹ́ kí ẹ ṣàlàyé fún wa nípa ìfẹ́ nífẹ̀ẹ́ àwọn sàhábà.
Nípa kíni?
Nípa ìfẹ́ nífẹ̀ẹ́ àwọn sàhábà.
Nípa kíni? Ìfẹ́. Ok. Ah, ṣé béèrè náà nù? Ọ̀dà. Dandan ni kéèyàn fẹ́ràn àwọn sọ̀hábì ànábì o, sallallahu alayhi wa sallam. Torí pé àwọn sọ̀hábì ànábì yìí tó fi fẹ́ràn wọn, àwọn ni wọ́n dúró tà ànábì ńjọ́ tó le tí ó sẹ́ni kankan, àwọn lọ́lọ́run yàn ti ànábì sallallahu alayhi wa sallam. Ó di mélòó? Ó di ní. Ara tí ó fi mọ̀ pé dandan ni kó fẹ́ràn àwọn sọ̀hábì ànábì. Ntẹ́mi rẹ̀ jòkó tí tá ń pè lẹ́sìn lónìí lẹ́yìn Ọlọ́run, àtúnbọ̀ àwọn sọ̀hábà náà wọ́n jẹ́ àmọ́ o. Àwọn ni wọ́n jẹ́ àmọ́ pé ntọ́lọ́run wí nínú Al-Qur'ani o. Àwọn ni wọ́n jẹ́ àmọ́ pé ntá ànábì wí ni o, sallallahu alayhi wa sallam. Ó di mélòó? Ó di méjì. Ẹ̀kẹta ni pé ànábì wa pa láṣẹ pé àfi ká nífẹ̀ẹ́ wọn. Ànábì ní ẹ lọ́ mọ ipò àwọn sọ̀hábẹ̀ mi o. Kọ́dà kọ́tí ẹ̀ tó kàn yín ẹja máa tó. Ọlọ́run gan-an ó ní radiyallahu anhum wa radu anhu. Ọlọ́run yọ́nú sí wọn. Ẹni Ọlọ́run yọ́nú sí tí wọ́n ń bínú sí, sọmọ pé ń bínú sọ́lọ́run nu. Ìdí kẹta nu o. Ìdí kẹrin òun nípa ànábì sallallahu alaihi wasallam. Ànábì bàbàrà àwọn sọ̀hábẹ̀ rẹ̀ o, ó sì ní afẹ́ràn wọn o. Kọ́dà ànábì ní ẹ má jọra yín lójú, ẹ má fira yín wé wọn o. Ànábì sallallahu alaihi wasallam ní báwọn sọ̀hábẹ̀ ò ti ní owó tí wọn ò ní dúkìá ni, ẹni wọn bá mú tí ò ju kọ́ọ̀pù kan lọ tẹ́ ẹ ṣe sàárà nù wọn, bẹ́ẹ̀ bá kó tó tóókè lówó tẹ́ fi ṣe sàárà, ládàá yín ò lè ju ládàá dédé kọ́ọ̀pù kan tí wọn àbídajì ẹ̀, ànábì lábídajì pẹ̀lú. Gbogbo eléyìí fi ń yé wa pé dandan ni ká fẹ́ràn àwọn sọ̀hábì ànábì sallallahu alaihi wasallam. Ẹni ó bá jẹ́ mùsùlùmí ó gbọ́dọ̀ fẹ́ràn àwọn sọ̀hábà o. Kódà inú tí a fi lè máa kẹ́fín síyàn pé ṣé Ìsìláàmù rẹ̀ rí díjòkó, òun ni kí ọmọ nífẹ̀ẹ́ àwọn sọ̀hábà. Bọ́bá wa bá débi tí ń bá ń sọ síta sí mẹ́gbọ́n wọn láǹ kẹ́fín ni, àbí ń bá ń fi wọ́n ń sọ síta tí ń bú àwọn sọ̀hábì ànábì, àwọn onímọ̀ ní fún rẹ̀ lọ́yọ̀ rẹ̀ kó nu mùsùlùmí. Àwa ká yọ, òun ló ṣe kíni, Òun lọ́yọ̀ rẹ̀. Ìmáàmù Abu Hanifa wí bẹ́ẹ̀, Ìmáàmù Maliki wí bẹ́ẹ̀, àti gbogbo àwọn tó dé lẹ́yìn wọn. Ìmáàmù Abu Hanifa rahimahullah, ọlẹ́rí gbogbo ẹni tí ń bá ń bú ọ̀kan náà àwọn ìyàwó ànábì Muhammad sallallahu alaihi wasallam, torí àwọn ìyàwó ànábì tí wọ́n di méjì, ìyàwó ni wọ́n, sọ̀hábẹ́ ni wọ́n. Ìyàwó ni wọ́n, gígùn ni wọ́n, sọ̀hábẹ́ ànábì làwọn náà. Gbogbo ẹni ọba ànábì lògbà ní mùsùlùmí ní jẹ́ sọ̀hábẹ́. Abu Hanifa lẹ́ni tẹ́ bá rí tí ń sọ̀rọ̀ ya ńlá wa Aisha lọ́nà tí ó da tó sì pé rẹ̀ mùsùlùmí, òun lọ fẹnu ara ẹ̀ yọ rẹ̀ kó nù wa, kìí sara wa mọ́ o, kìí ṣe mùsùlùmí o. Wọ́n ní kí ló dé ìmáàmù? Wọ́n ní nítorí òun kanú Al-Qur'ani, Ọlọ́run ní ẹ̀rọ àwọn ìyàwó ànábì wa azwajuhu ummahatuhum. Àwọn ìyàwó ànábì làwọn ìyá yín o, wọn làwọn ìyá tèmi, làwọn ìyá tiẹ̀ náà o, wọ́n bá jẹ́ mùsùlùmí. Abu Hanifa lọ́mọ rẹ̀ wo lẹ́rí jẹ́ ọmọ bú yẹ. Àjẹpẹ́ ni ọba ti bọ́ kan nù ya ìyàwó ànábì tọ́lọ̀ ń pè ní ya wa, kí ni ń sọ ni? Ẹ́ ń sọ pé wọ́n ṣe ya tòun, ẹni wọ́n bá sì ti ṣe ya rẹ̀ kìí ṣe kíni, kìí ṣe mùsùlùmí. Tọ́ra Ọlọ́run ní gbogbo mùsùlùmí àwọn ìyá yín nù. Ìmáàmù Malik rahimahullah, ńgbà òun ké àyà Suratul Fatihi, Ọlọ́run gbọ́tọ́lọ́ ní gbogbo àná lámà Muhammadun Rasulullah walladhina ma'ahu ashiddahu ala al-kuffari ruhama'u bainahum. Ọlọ́run wá ń ká bọ̀, Ọlọ́run wá sọ pé bóun ti ṣe àwọn sọ̀hábì ànábì yìí, liyagidha bihimul kuffar, liyagidha bihim al-kuffar. Mo ṣe wọ́n bí mo ti ṣe wọ́n ní kí ní ó lè máa bí àwọn kèfèrí. Imam Maliki lọ́tàn, gbogbo ẹni tí inú sọ̀hábì bá ń bí, kí lọ́lọ́ ń pè é? Kèfèrí ni. Liyagidha bihim al-kuffar. Ọlọ́run láwọn sọ̀hábì ànábì, àwọn tí wọ́n máa rí sọ̀hábì tí wọ́n máa bí wọn, òun làwọn kèfèrí o. Ọlọ́mọdé abẹnú wọn o, kò sí wa nù ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn tọ́lọ̀ ń fẹ́, ànábì fẹ́, òun làwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam.
جزاكم الله خيرا وأحسن الله إليكم وأسعد لكم خيرا.
Wa iyyakum. Imam agunmẹ́lò lẹ́pẹ̀rún àgò kan ti lù.
Ìbéèrè lábẹ́ ọ̀rọ̀ àwọn lọ́rọ̀ lábẹ́ ọ̀rọ̀ ìnífẹ̀ẹ́ sọ̀hábà tí ẹ̀sàlẹ̀ fún wa nísìn. Lábẹ́ ọ̀rọ̀ ìnífẹ̀ẹ́ àwọn sọ̀hábà tí ẹ̀sàlẹ̀ fún wa nísìn.
Náà náà.
Irú dáwọ́là Iran tí a mọ̀ pé wọ́n sponsor ṣíà ní dáwọ́là tó ń sponsor. Àwọn kọ́ ni pé tí èèyàn bá bá ṣíà níbi ṣíà ìmàlíyà ìsìnàṣàríyà.
Kíni béèrè, ọjọ́ ti lọ.
Ẹni ìdájọ́ wọn fẹ́ bèèrè ẹni tó wáyé pé ṣíà ó kó sí ṣíà ó wá bá níbi bìlífù àwọn ìmáàmù ìsìnàṣàríyà, ẹ̀dá kò kí ni ìdájọ́ rẹ̀?
Ìdájọ́ ta ni?
Ẹ̀kejì ní dáwọ́là
Kí ló bìlíìfù nù Ìsìnà Àṣàríyà? Kí ló bìlíìfù mẹ́?
ó gba gbogbo àwọn ìmáàmù yẹn náà gbọ́.
Ẹ̀hẹ́n.
Irú ìlú tí wọ́n sponsor rẹ̀ sí àìsí ìdájọ́ pé ìlú kèfèrí ní sí wọn.
Ẹni ó bá jẹ́ ṣíà, àwọn àlùfáà ní ìpele ni wọ́n. Inú àwọn àlùfáà tó yàn nàná rẹ̀, Al-Imam Ibn Hajar rahimahullah, wal-Hafiz al-Dhahabi rahimahullah, wa Shaykh al-Islam Ibn Taymiyyata rahimahullah. Wọ́n lẹ́ni tí ṣíà àti ọba tayọ bíi pé mọ̀gbà tàlí, mọ̀gbà tí kíni, mọ̀gbà tàlí, àmọ́ bínú Abubakar náà o. Ó gbẹ̀ làwọn àbá àti yanjú. A mọ̀gbà tàlí, òun náà aláṣìṣe ni o. Abubakar ẹsẹ̀gbẹ́ Àlí o ń gbogbo ọ̀nà. Umaru ẹsẹ̀gbẹ́ Àlí, Àlí náà gbà bẹ́ẹ̀ lójú ayé o, radiyallahu anhum ajma'in. Àmẹ́ni jíjẹ bá mọ bẹ́ẹ̀, ẹnìkan gbọ́dọ̀ yọkó nù Islam tọ́mọ kọ Abubakar fún.
Ọmọ kò àmọ́ ní ẹ̀kan lọ́kàn rẹ̀, ìdọ̀tí tí àwọn kan gbìn sọ́kàn rẹ̀ wọ́n rinlẹ̀ sọ́kàn tiẹ̀ náà pé àlílọ́yọ̀ kan, àlílọ́yẹ kí ni kọ́kàn. Àmọ́ ńgbà tọ́lọ́run ò ti pé ọkàn ń ọ̀ ẹni Ọlọ́run pé ọkàn òun náà, aṣáájú mi ni mo gbà fún o. Ṣíà lòun náà, àmọ́ ṣíà tí ò tí yọ kó nù kíni nínú Islam. Wọ́n ní pele mi, òun lẹni tí ìpele àkọ́kọ́ yẹn wọ́n ní kọ̀tí ẹ̀ tí débi ọ̀rọ̀ khalifa, ọkàn gbàpá lè lọ́lájú Abubakar lọ, àṣìṣe ní, àmọ́ ìhun òfúyẹ. Ìpele kejì ni pé ó gbà pé àlílọ́ yóò rólé fà nábì, kọ̀yẹ́ ó tí kan kíni. Àmọ́ gbà tá Abubakar tó ṣe pòun náà lọ́lọ́ ní kí ọ bọ́ bẹ́ẹ̀ ni, a òun náà mọ́ gbà fún pòun ní olórí lẹ́yìn ànábì o. Èyí ń tún burú ju ti alákọ̀ọ́kọ́ lọ. Àmọ́ ìhun náà tí yọ kó nú kíní, kò tí yọ kó nú Islam. Ẹni ọba wa bá tiẹ̀ débi pé ẹ wọ́n ń sọ̀rọ̀ òdì sábúbákiri, àbí ń pè ló ń jàǹbá, àbó ní Abubakar ti kú òní mùsùlùmí, gbogbo ẹni ọba ti bá tiẹ̀ débẹ̀, òun la wí fún yín tán yìí, òun lọ yọ rẹ̀, òun ló ṣe kíni, líyàgízọ̀ bíhìmul kùfà. Èyí wọn ò nídìí tíọ́rì lọ títí, àwọn àlùfáà sì ti ṣàlàyé ẹ̀. Mo fi gbé ọ pé kí ni Ithna Ashari gbé tọ́ bìlíìfù nù. Èsì ni pé àwọn tí wọ́n ń pè ní Ithna Ashariya yìí, àwọn dé lẹ́fù kẹta ni. Àwọn dé kíni? Lẹ́fù kẹta wọn. Àwọn ọ̀kan dó, àwọn kan bẹ láyé lónìí náà, wọn kàn gba tàlí ní wọn. Ẹlòmíì bí ìwé kíwé kan lọ́ka tí wọ́n parọ́ kírọ́ síbẹ̀. Gbẹ wọ́n dẹ̀ lo ọgbọ́n erí fún Àlí, wọ́n dẹ̀ ṣe kínní. Ìfẹ́ Àlí wa kó sí ní ọkàn. Ọlọ́run ọyọ ọyà yìí náà kọ̀ dá o. Àmọ́ kọ́dẹ̀ yìí wọn ò tí ì yọ kó nù kínní, kọ̀ yọ kó nù Islam. Àmọ́ ẹ̀rọ àwọn tí wọ́n ń pè ní Ithna Ashariya, àwọn ti bá tí wọ́n dé lẹ́bù kínní, lẹ́bù pé kọ́dà wọ́n gbé àwọn sọ̀hábí Ànábì ṣépè, kọ́dà wọ́n gbàpọ̀ máa ná làwọn táwa gbàpọ̀ ga wa ni wọ́n nínú ẹ̀sìn. Ẹni ọba wa ní èyí ń rí mẹ́nu Ìsìláàmù, àwa béèrè kẹrù Ìsìláàmù wo? Ìsìláàmù tábùbákìrì gbà wá fún mi tí mo gbà pé òun náà lẹ̀sìn. Tẹ́yìn ká alábùbákìrì gan ni ó kọ̀ wọná, níbo lèmi tí mo tẹ̀lé ń lọ? Torí ẹja fi làákà ìkun tá ń wí o. Ọ̀rọ̀ emotion lásán kí n tá ń wí o. Mo sì ń kìlọ̀ pé ẹ má da ẹ̀sìn pọ̀ mọ́ international politics. I'm a professor of law, mo understand international law dáyè kan. Mo máa ti ń jẹ́ international politics dáyè kan. Àtọ̀lẹ̀yìn tọ̀lẹ̀yìn. Torí pé Iran àti Amẹ́ríkà ń jà, kìí ṣe mùsùlùmí nìkan ní support Iran lónìí, gbogbo ẹni tí ń wá ká Amẹ́ríkà ó ṣubú. One way or the other, inú rẹ̀ dùn gẹ̀ ẹ́ lòsì, wàhálà wọn pọ̀, wàhálà Amẹ́ríkà sì pọ̀ lóòótọ́. That's politics. Ẹ má fọpọ̀, ẹ máa jẹ́ yín wọn jẹ́ tàn jẹ́ fẹ́yìn kan tẹ́wàá torí ẹ lọ di ṣíà indirectly, ó léwu o, ó léwu o. Torí náà ní kúkúrú nù, ó ti mọ̀ nù. Ẹ separate wọn, ẹ sì má ṣàbòsí, ẹ má ṣàbòsí. Bó tilẹ̀ wù kéèyàn jẹ́, èyí tó bá jẹ́ tọ́ rẹ̀ ẹ fún. Ẹni ó bá jẹ́ alábòsí, ẹ fi hàn ayé kóhun ní kíni alábòsí. Àmọ́ bọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, àlà ńláńlá yìí, ẹnìkan ò gbọ́dọ̀ pé ní tí àwa gbóhùn náà lọ gbẹ́sìn wá, òun èè ní ọ̀tẹ́lẹ̀ nu ná. Níbo làwa tá a tẹ̀lé ń lọ? Táwa máa tanra pé ọmọ ìyá kan náà ni wá, ọmọ ìyá arú èwo nu? Kọ́dà ọmọ ìyá Haúsá dáa ju yíhun lọ o. Ẹgbẹ́ Yorùbá gbé kíní kan ní ọmọ ìyá Haúsá, ọmọ ìyá Haúsá fẹ́ sàn ju yíhun lọ o. Ẹ má jà tanra wa o. Torí náà bó ti jẹ́ nu. Allah hadha wallahu alam wa salli allahumma wa sallim wa barik ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.